Jésù. Ní àárọ̀ yìí, a tẹ̀síwájú bákan náà, a wo ọ̀rọ̀ Ọlọ́run kí a tó gbàdúrà. Olúwa sì bùkún wa lórúkọ Jésù. Mo fẹ́ kà ní ìwé Mátíù orí rẹ̀ 13. Màá ka ẹsẹ̀ bíi méjì ńbẹ̀, màá tún ka àwọn ibòmíì ká tó lọ gbàdúrà láàárọ̀ yìí. Olúwa bùkún wa lórúkọ Jésù. Nítorí náà, mo bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 18 àti 19. Ó ní nítorí náà, ẹ gbọ́ òwe afúrúgbìn. Ẹsẹ̀ 19. Nígbà tí ẹnìkan bá gbọ́ ọ̀rọ̀ ìjọba tí kò bá sì yé e, nígbà náà ni ẹni búburú nì á wá, a sì mú èyí tí a fún sí àyà rẹ̀ kúrò. Èyí ni ẹni tí ó gba irúgbìn lẹ́bàá ọ̀nà. Ẹ jẹ́ n ka ẹsẹ̀ 19 yẹn kún. Nígbà tí ẹnìkan bá gbọ́ ọ̀rọ̀ ìjọba tí kò bá sì yé e, nígbà náà ni ẹni búburú nì wá, a sì mú èyí tí a fún sí àyà rẹ̀ kúrò. Èyí ni ẹni tí ó gba irúgbìn lẹ́bàá ọ̀nà. Nígbà tí ènìyàn bá gbọ́ ọ̀rọ̀ ìjọba tí kò bá sì yé e, nígbà náà ni ẹni búburú nì á wá, a sì mú èyí tí a fún sí àyà rẹ̀ kúrò. Èyí lè ní ẹni tí ó gba irúgbìn lé ẹ̀bá ọ̀nà. Bákan náà, màá kà nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 3 ẹsẹ̀ rẹ̀ 19. Ó ní nítorí náà ẹ ronúpìwàdà kí ẹ sì tún yí padà, kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura bá lè ti iwájú Olúwa wá, àti kí a bá lè rán Kristi tí a ti yàn fún yín, àní Jésù. Hallelujah. Ní àárọ̀ yìí bákan náà, à ń wò ó ohun tí ó lè mú àwọn oore irúgbìn tí Ọlọ́run fún sí ayé wa, ohun tí ó lè jẹ́ kó jẹ́ àjẹmọ́nú fún wa. Òun ni à ń wò láàárọ̀ yìí. Níbi tí a kọ́kọ́ kà, wọ́n sọ pé nígbà tí ènìyàn bá gbọ́ ọ̀rọ̀ ìjọba tí kò bá yé e, ọ̀tá ìjélòó, èṣù ìjélòó, ẹ̀gún ìjélòó. Nígbà tí ènìyàn bá gbọ́ tí kò bá yé e, ẹ̀gún ìjélòó lè padà wá láti mú èyí tí ènìyàn gbọ́ kúrò. Lórúkọ Jésù Kristi, aburú kò ní ṣẹlẹ̀ sí wa mọ́ lórúkọ Jésù. Ìyókù nínú ayé rẹ, nínú ayé mi, irú ayọ̀ la máa fi gbọ́. Lórúkọ ti Jésù Kristi olùgbàlà, ohun àtijọ́ ó ti kọjá lọ nínú ayé rẹ. Gbogbo àwọn ìpọ́njú tí ó ti kọjá, gbogbo ẹkún kíkorò tí ó ti sùn kọjá, lórúkọ Jésù Olùgbàlà, a ò ní sunrú ẹ̀ mọ́ lórúkọ Jésù. Ayọ̀ nìyókù tá a máa gbọ́ nípa wa lórúkọ Jésù Olúwa ní a gbàdúrà. Ṣùgbọ́n nígbà tí ènìyàn bá gbọ́ ọ̀rọ̀ ìjọba tí kò bá yé e, ọ̀tá ẹni búburú ni á wá, á sì mú èyí tí ènìyàn ti gbọ́ kúrò kí ó bá lè padà rí àyè ṣe iṣẹ́ rẹ̀. Kí ni ó lè fi hàn pé èyí tí a gbọ́ ó yé wa? Òun náà la padà kà nínú ọ̀rọ̀ Ọlọ́run kejì tí a kà nínú ìwé Ìṣe Àpọ́stélì orí 3 ẹsẹ̀ 19. Ó ní nítorí náà ẹ ronúpìwàdà kí ẹ sì tún yí padà, kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura Bá lè ti iwájú Olúwa wá. Nígbà tí à ń retí ìhùjáde ọ̀rọ̀ Ọlọ́run tí Olúwa mú fún wa wá ní ọdún yìí, nígbà tí à ń retí síso èso rẹ̀ nínú ayé wa, àwọn ìgbésẹ̀ kan èyí tí ó kàn wá gbòógì tí a gbọ́dọ̀ gbé, òun náà ni ìrònúpìwàdà wa. Hallelujah. Lára àwọn ohun tí ó lè fi fìdí múlẹ̀ pé ohun tí a gbọ́ yé wa, èṣù ìgbàanì, ẹ̀gún ìgbàanì kò ní padà wá. Lára ohun tí ó lè mú kí ọ̀rọ̀ yìí kí ó fìdí múlẹ̀ náà ni wípé kí ká ronú ká sì pa ìwàdà. Ó ní nígbà náà ni àkókò ìtura yóò ti iwájú Olúwa wá. Bí a ti ń parí ìpàdé ọlọ́jọ́ 3 yìí ní àárọ̀ yìí, Olúwa ti mú ìtura lọ́wọ́ tí ó sì ń gbìyànjú tí ó sì sọ pé lágbájá ló kàn tí mo fẹ́ fún nítura, pé ìlú Òfìà lápapọ̀ lọ́kàn tí ìtura fẹ́ máa kàn. Á sì ṣe bẹ́ẹ̀ fún wa lórúkọ Jésù. Á bẹ̀ sí ní péjọ fún ayọ̀ ní ìlú yìí lórúkọ Jésù. Ohun tuntun yóò sì bẹ̀rẹ̀ sí ní hù jáde. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Ohun kan tí ó jẹ́ tiwa, ipa tiwa tí a gbọ́dọ̀ kó tí yóò mú iṣẹ́ yìí yá kánkán, òun náà ni ìrònúpìwàdà wa kúrò nínú ìgbé ayé àtijọ́. Ìròyìn ayọ̀ tí a mú wá fún wa yìí, kò sí ọ̀nà mìíràn mọ́ tí ń fúnni nítura bí kò sí Jésù Kristi. Nítorí náà, ohun tí ó lè mú, ohun tí ó lè sọ pé ọ̀rọ̀ náà yé yín, ohun tí ó lè sọ pé kí ètò gbogbo tí Ọlọ́run ti fi díẹ̀ lélẹ̀, ohun gbogbo tí Olúwa ti pinnu láti ṣe, ohun tí ó lè mú kó ṣẹ, òun náà ni ríronúpìwàdà wa, yíyí padà sí ẹlẹ́dàá wa, kíké pe Jésù ní gbogbo ìgbà wa, ní sísùn wa, fífi ayé wa lé lọ́wọ́ pé Jésù, mo ti gbà ẹ́ lólúwa àti olùgbà. Ohun tí ó lè mú kí ìró ayọ̀ yìí kó bẹ̀rẹ̀ sí ní ró, kẹ́ ẹ máa gba ìpè ayọ̀ lọ́tún, kẹ́ ẹ máa gba ìpè ayọ̀ lósì, òun náà ni ríronúpìwàdà yín, kíké pè gẹ́gẹ́ bí ẹlẹ́dàá yín. Ẹ rí i pé ní ọ̀pọ̀ ìgbà nígbà tí a kò tí ì ní òye ọ̀nà yìí, nígbà tí a bá ní àwọn ìdojúkọ kan, ọ̀pọ̀ àwọn nǹkan là ń ké pè. Ṣùgbọ́n Olúwa ń pa láṣẹ fún wa ìpè láti àkókò yìí lọ, bí àkókò ìtura yìí yóò máa wá tí yóò sì máa pọ̀, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní máa ké pe Olúwa. Olúwa bùkún wa lórúkọ Jésù. Nínú ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 13, ó ní nítorí ẹnikẹ́ni tí ó bá sáà pé orúkọ Olúwa lè a ó gbàlà. Ẹnikẹ́ni tí ó ṣe kíni? Tí ó pe orúkọ Olúwa là ó gbàlà. Orúkọ yìí la fún wa. Tí o bá sì pinnu, tí o bá fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ, tí o bá fi ṣe bí agbára rẹ, tó bá dìde sórí ẹ̀ látòní lọ, ilẹ̀ òní kò lè ṣú kán tó bẹ̀rẹ̀ sí ní pè ọ́ fún pè ayọ̀.
Àmín o, Olúwa. Àmín o.
Ilẹ̀ òní kò lè ṣú ká tó bẹ̀rẹ̀ sí ní pè ọ́ fún ìpè ayọ̀. Àwọn òkè táwọn wò yẹn tá a rí pé ẹ̀rù ń bà wá yẹn, wàá rí i pé a bẹ̀rẹ̀ sí ní gba ìpè ayọ̀ nípa rẹ̀. Orúkọ yìí la fún wa. Ẹ jẹ́ ká kọra sí i bí a ti parí láàárọ̀ yìí. Ohun tí ó lè mú kí àwọn ìpàdé yìí kó fìdí múlẹ̀ nínú ayé wa, òun náà ni ká bẹ̀rẹ̀ sí ní ké pe orúkọ yìí. Ká bẹ̀rẹ̀ sí ní ké pe orúkọ yìí ní ọ̀sán àti lóru wa, Nígbà tá a jí, nígbà tá a ń sùn, pé Jésù, wọ́n ní wọ́n la tó ìgbà ni o, wọ́n ní lọ́dọ̀ ẹnìkan nìyé wà, wọ́n fẹ́ jáde lónìí o. Jésù, wọ́n ní wọ́n la tó ìgbà ni o, wọ́n fẹ́ sùn lónìí o. Jésù, wọ́n ní wọ́n lọ, wọ́n fẹ́ ṣe. Ẹni ká bẹ̀rẹ̀ sí ní kéke orúkọ yìí, á rí i pé ìyanu á máa pọ̀ sí i ni. Bẹ́ẹ̀ ni yóò sì rí lórúkọ Jésù. Nítorí ẹnikẹ́ni tí ó bá ké sáà ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Láti òní lọ, yàn láti bẹ̀rẹ̀ sí ní ké pe orúkọ Jésù. Yàn láti ṣe bẹ̀rẹ̀ sí ní ké pe orúkọ ta ni o? Orúkọ Jésù, ẹni tí a yàn fún ìgbàlà aráyé. Ẹni tá à ń ké pè tí kìí dojú tì ni. Ẹni tí à ń ké pè tí ń gbani lọ́wọ́ ègún. Ẹni tá à ń ké pè tí ń gbani lọ́wọ́ ayé, òun náà ni orúkọ Jésù. Kò sí ọ̀nà mìíràn níbì kan. Kò sórúkọ mìíràn tá a fi fúnni nínú ènìyàn nípa èyí tá a lè fi gbani là. Kò sí ibì kan tí Ọlọ́run dúró dè ọ́ láti fún ọ láyọ̀ kọjá inú Jésù. Níbẹ̀ nìkan ni Ọlọ́run dúró dè ọ́. Tí o bá sì ti ń pinnu láti tọ ọ̀nà yìí, wàá jẹ́rìí ayọ̀ lórúkọ Jésù. Ìyanu á sì ṣẹlẹ̀. Ní ìparí, màá kà nínú Ìṣe Àwọn Àpọ́sítélì bákan náà, orí 4 ní ẹsẹ̀ rẹ̀ 12. Ní ẹsẹ̀ 12, ó ní kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn. Kí ni mo wí o? Ẹ jẹ́ ká sọ lẹ́ẹ̀kan sí i. Nítorí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run, ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀.
Nítorí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run.
Ẹ jẹ́ ká tún sọ lẹ́ẹ̀kan sí i. Nítorí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fúnni nínú ènìyàn nípa èyí tí a lè fi gbà wá là. Kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fúnni nínú ènìyàn nípa èyí tí a lè fi gbà wá là. Kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run. Kò sí orúkọ mìíràn. Gbogbo ìgbà tí a nílò nǹkan kan tí à ń wojú Ọlọ́run, bóyá ara wa gbóná ni, bóyá ara wa ọmọ kò yá ni, gbogbo ìgbà tí à ń wojú Ọlọ́run, orúkọ wo ni a gbọ́dọ̀ máa pè báyìí tí a wá gbà wá? Jésù la gbọ́dọ̀ máa pè. Orúkọ wo la gbọ́dọ̀ máa pè báyìí? Lórúkọ Jésù ni. Láti òní lọ, yàn láti bẹ̀rẹ̀ sí ní kéde orúkọ Jésù. Gbogbo ìgbà tí ara mu kà yá, gbogbo ìgbà tí a máa wojú Ọlọ́run, kí ni kò máa ṣẹlẹ̀ orí ọba ń dárí ọmọ yìí o, tá à ń ṣe báyìí, tá à ń sọ pé èrí ìyá alákùnrin o, èrí kìíní o, kò ní ṣe kan tí ó fẹ́ ṣe. Kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, nítorí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fúnni nínú ènìyàn nípa èyí tí a lè fi gbà wá là. Kò sí orúkọ mìíràn. Kò sí orúkọ mìíràn. Kò sí o. Kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn àfi Jésù nìkan. Màá ṣàkó mọ́ fàdáhùn ṣe sílẹ̀, màá sáré kiri mọ́. Kò sí àdúró láàárọ̀ yìí, a sì jẹ́ àṣìṣojú Olúwa láti wá sọ fún pé kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run o. Ìdí ẹ̀ ni ẹ̀kún yẹn dúró lọ́nà nínú ìṣe nínú ọ̀sọ̀ọ̀sẹ̀ tí ọkùnrin gẹ́gẹ́ pé má gbà o, má jẹ́wọ́ o, má gbà kí ni máa ráyè ṣiṣẹ́ nínú ayé o, má gbà o kí ni máa ráyè ọ̀kẹ́, kí ni máa ráyè ṣe nǹkan díẹ̀ díẹ̀ láyé o. Kò sórúkọ mìíràn. Àṣírí la ti gbọ́ láàárọ̀ yìí. Ìròyìn ayọ̀ tí a sì mú wá fún wa nìyẹn. Nítorí náà, ohun tí ó lè mú ká mọ̀ pé ọ̀rọ̀ náà yí ọ, ọ̀rọ̀ tí o gbọ́, òun náà ni kó yí padà, ká kọ ìgbé ayé àtijọ́ sílẹ̀, kíké pe ohun mìíràn fún ìrànlọ́wọ́, kíké pe ayé, kíké pe àwọn bàbá kan yàtọ̀ sí Jésù. Kò sí nǹkan kan tí ó fẹ́ ṣe fún wa. Jésù nìkan la fún wa fún ìgbàlà gbogbo ayé. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé nínú rẹ̀ ni ìyè wà. Kò sí ìyè nínú ohun mìíràn. Gbogbo àwọn àgbékalẹ̀ tí ó wà lọ, akànrún sọ pé kí la ṣe nígbà tí ọ̀rẹ́ nìkan àwọn sálẹ̀ gbé lásán làwọn bàbá.
Kankan kalẹ̀ ibi tá a náà máa ṣe. Jésù nìkan la fún wa fún ìgbàlà gbogbo ayé. Tọ́ ọ wò, wàá sì rí pé rere ni Olúwa. Tọ́ ọ wò, wàá sì rí pé rere ni Olúwa. Mo gbàdúrà láàárọ̀ yìí, gbogbo ẹnìkan tó ń pinnu láàrin wa bóun wá sì lọ dán orúkọ yìí wò, òun wá sì pinnu láti tẹ̀lé orúkọ yìí. Mo gbàdúrà, ìyanu mẹ́rìírí, ìyanu tó kọjá agbọ́n iye ènìyàn á ṣẹlẹ̀ nínú ayé ẹni náà lórúkọ Jésù. Kò sí orúkọ mi, à ń ti sọ fún ọ àti sọ fún ọ. Olúwa sì wà pẹ̀lú wa lórúkọ Jésù Kristi. Pinnu láàárọ̀ yìí láti tẹ̀lé Jésù. Yan orúkọ yìí kí o sì máa tẹ̀lé e. Kì í ṣe ẹni tó máa ké pè, kì í ṣe ẹni tá a máa ké pè. Jésù o, Jésù o, ìwọ ló lómi àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe. Jésù o, o Jésù, kí ni mo wí o? Jésù o, Jésù, olórúkọ àpèrire Jésù, ẹ pè é. Ẹ ò pè é lápá ibi o.
Jésù.
Ee,
Olórúkọ àpèrire Jésù.
Ẹ pè é.
Jésù.
Jésù. Ẹ pè é.
Kí lẹ wí o? Jésù o.
Jésù.
Olórúkọ àpèrire. Pè é, pè é o.
Jésù o, Jésù lórí ìdúró.
Jésù o. Jé kí lẹ wí? Olórúkọ àpèrire.
Jésù.
Ẹ pè é.
Jésù.
Pè é, pè é, pè é o. Jésù o. Jésù. Olórúkọ àpèrire.
Jésù.
Ẹ pè é lẹ́ẹ̀kan.
Jésù.
Ẹ fọlúwa ìgbàlà.
Jésù.
Olórúkọ àpèrire Jésù. Tó bá mi pè é.
Jésù. Jésù. Ẹ jẹ́ ká pè é dáadáa.
Jésù o, Jésù.
Ẹ pè é, ẹ pè é.
Olórúkọ àpèrire. Wọ́n pè é.
Jésù.
Pè é o.
Jésù. Jésù.
Olórúkọ àpèrire Jésù. A fẹ́ jẹ́wọ́ níwájú rẹ̀ láàárọ̀ yìí pé mo pinnu lọ́tà tí ò ní lọ láti máa pè ọ́ fún àwọn àìní mi gbogbo, láti máa pè ọ́ sórí ìlàkọjá. Bẹ̀rẹ̀ sí ní pé sórí àwọn ìlàkọjá rẹ, wàá rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Tó mo pinnu láàárọ̀ yìí láti fi ọ́ ṣolúwa lórí ayé mi. Mo pinnu láàárọ̀ yìí láti fi ọ́ ṣe bàbá lórí ayé mi.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní.
Mo pinnu láàárọ̀ yìí láti fi ọ́ jọba láyé mi.
Ẹ jẹ́ ká pè é.
Gbogbo àwọn ìgbà tá à ń pinnu bí